I really appreciate it. Ṣé
Ibi tá a ti ń manage rèé o. Ẹ kí ló ṣẹlẹ̀ gan-an?
Ẹ ṣe, landlord mi ló lé mi síta o. Mo jẹ́ wọlé, àwọn ló dà mí síta. Ìwọ̀nba tí mo lè mú nínú aṣọ mi lélẹ̀. Ìgbà tí mo tiẹ̀ wá mú àwọn aṣọ yẹn, mo wá rí nọ́mbà tẹkọ fún mi gbà yẹn gbà Bẹ́ẹ̀ ni sà, so òun ló jẹ́ kí n pè yín pé tẹ́ bá tiẹ̀ lè rí 5K fún mi, mo fẹ́ padà sọ́dọ̀ wa lọ́hùn, mo fẹ́ padà sókìtìpa.
The last time tá a pàdé yẹn. Fẹ́ padà sábúlé yín?
Abúlé Òkìtìpupa òun ṣe abúlé, ó ti dìlú, iṣẹ́ gidi wà ń bẹ̀.
Òkìtìpupa lè wọ́n ń pè ní city.
City ní iṣẹ́ wà ń bẹ̀ náà.
Ó fẹ́ fi city lẹ̀ máa lọ sókìtìpupa, ìyẹn lábúlé tọ́dọ̀ tẹ̀yìn.
Sà, tájò ò bá gbé ọmọ, máa ṣàpadà sílé, ó má padà sílé.
Wo bí ìgbà tí yẹn padà sẹ́sẹ̀ àárọ̀ nìyẹn. Dúró ní bí báyìí, dúró ń lù ńlá ń bí.
Kò síbi tí mo fẹ́ dúró sí, mi ò mọ̀ yan.
Má worry, ilé ńlé ẹ̀ tó ọ̀dọ̀ brother mi ni mo wà ń bí báyìí tí mo ti manage, but yàrá pọ̀. Ẹ tó bá wà ní city ń bí sìn, wàá tún lè fi yẹn rí opportunities, then from there you can pick up again.
Yes, kó má di pé mo yá mi.
Ìlú yẹn tó fẹ́ padà sí yẹn, I don't think that's the best option.
Ẹ ṣe, ẹ ṣe. Ṣé o máa wà comfortable, kò ní sí o.
Má worry. Má bọ̀, gbé báàgì ẹ, iṣẹ́ kí wọ́n fi visitors room.
Ẹ ṣe. Ìgbà tí mi ò níbi tí mo lè lọ náà, mo fi suggest owó mọ́tò kí wọ́n lọ. I really appreciate, thanks so much, sir. Mo dúpẹ́ o.
Ṣọlá, it's not worth the bother. Kí la wà fúnra wa fún? A ní súnra wa jẹ́ náà.
Ẹ ṣé sir, thanks so much. Ah, mo dẹ̀ wá rántí ayé ìgbà yẹn ní school. Wọ́n kò ẹ̀ ń gbá bọ̀, kí ló dé?
Ẹ
Ẹ̀ ń gbá bọ̀.
Country tí ò dá mà ní.
You are too much.
Ká ní country yìí dá ni, kò sí tó ní kí n má represent country náà.
Of course.
But maladministration náà ni, politics àti nepotism.
Ẹ mo notice kankan púpọ̀. Ẹ jọ, ẹ̀gbọ́n yín tó wọlé sí, ojú wọn le koko, kí ló ṣẹlẹ̀?
Ẹ no, má mind.
Ṣùgbọ́n àyànjá ni.
Má mind, má mind. Ojú wọn ṣe, he is always like that. He is a retired soldier. So Once a soldier, always a soldier.
Mo sọ náà, ojú wọn.
So má mind, má mind.
Ojú wọn le láì jẹ́ni tó ń fún lábẹ́rẹ́.
Ok, ah, ẹ ṣì wá ń bí báyìí?
Bẹ́ẹ̀ sir.
That's very good. Ẹ Ṣọlá, àbí kí ló porúkọ rẹ̀?
Yes, sir.
Ṣọlá lórúkọ.
Sir.
So ìwọ ni Paul gbà sílé nígbà tí mi ì sílé?
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir. Wọ́n ní mo kàn wá gbé pẹ̀lú wọn for the meantime ni sir.
Bẹ́ẹ̀ ni, o tiẹ̀ tún dáhùn pé bẹ́ẹ̀ ni náà. That's very good. So nígbà tó mú ẹ wọnú ilé, ó sọ pé òun lòún nílé?
Actually sir, wọ́n ní àwọn ń gbé pẹ̀lú ẹ̀gbọ́n wọn, pé kí n máa bọ̀, pé mi ò ní any problem, pé ilé ní ilé mi, kí n feel free, sir.
Ilé ẹ?
Yes sir.
Ah, o ò ní problem, o ò ní problem. Òun gangan ló ní problem báyìí. Ẹ ó ní, torí tí ò bá ní problem ni, ẹni tí mò ń bọ́ nínú ilé yìí tó tún wá gba ẹlòmíì wá nínú ilé, ó rí pé ó ti ní problem. Ẹ bọ̀, mi ì dẹ̀ fẹ́ kí wọ́n ní problem.
Yes sir.
Nǹkan tí ò dẹ̀ ní fẹ́, tí ò ní jẹ́ kó ní problem ni pé kó rọra kúrò nílé yìí.
Sir.
Ẹ àbó ti sanwó ilé fún ni?
No sir, no sir.
Ah, kó má ṣe pé ó ti gbowó lọ́wọ́ ẹ kó wá fi yàrá ẹ, torí guest room ló gbé ẹ lọ.
Yes sir.
Ah, tó o bá ti fẹ́ ní problem,
Yes sir.
before 30 minutes, kó jáde kúrò nílé.
Uncle Paul.
Get out! Jókòó bí
Sorry sir.
Jókòó, mò ń bẹ sọ̀rọ̀, ó jókòó síbẹ̀.
Sorry sir, sorry sir.
Ẹ́?
Sorry sir.
So kò ròyìn mi fún ẹ?
Sorry sir.
Ó sọ pé ọ̀dẹ̀ ni ọ̀gá mi tó ń bọ̀ wá bá, kò ní ṣe nǹkan kan.
No.
Nìkan.
Sorry sir.
Wo, tí n bá tu itọ́ sílẹ̀ ńsìn, tó bá gbẹ, kó tó pack ẹrù ẹ jáde kúrò nílé yìí.
Yes sir. Yes sir. Yes. Yes, sir.
But sir, this is just too embarrassing now. Èmi lè embarrass now.
Ṣé mi mo fẹ́ embarrass tẹ́lẹ̀ ni? Ìwọ náà mo fẹ́ embarrass.
Ẹ rí time ní alẹ́ ti
Keep, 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 keep quiet.
Ẹ bá tiẹ̀ jẹ́ kó dúró di ọ̀la, tẹ bá tiẹ̀ máa tell him out. Ẹ wo time now.
Tí o bá tó gbàyàn sílé, tí n bá lè jáde, ó yẹ kó lè mú owó ní àpò ara ẹ̀ kó lọ gòtẹ́ẹ̀lì fún. Wo ìwọ gan, your days are numbered in this house.
But what wrong now? Ah, what time?
Broken world, truly the world is broken. Sadness, sorrow, and killing. Truly the world is broken, but you can make a difference. You and I can make a difference in this broken world of ours. We can join hands together to make a difference in this broken world of ours.
Kálẹ́ sir. Thank you, sir. Ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ rí yín, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
So sẹ́yìn àfẹ́dógúnlẹ̀.
Rárá sir.
Ló ṣẹlẹ̀?
Wọ́n tó ṣẹlẹ̀ ni pé mo wá sí ọ̀dọ̀ uncle mi kan, senior mi ní school ni. Ọ̀dọ̀ wọn mo wá dé sí, àmọ́ bí mo ṣe dé sọ̀dọ̀ wọn, ẹ̀gbọ́n wọn tó ń gbé lọ́dọ̀ ẹ̀ wọ́n wá lé mi jáde. Mi ò dẹ̀ mọ ibì kankan bí báyìí, mi ò mọ anybody, àwọn nìkan ni mo mọ̀ nílùú, mi ò mọ anybody. Ẹ jọ̀ọ́.
Ẹ̀ kí ló fẹ́ kí mi ṣe?
Ẹ ṣé sir. Ẹ jọ̀ọ́, tẹ́ bá kàn tilẹ̀ lè fún mi láàyè kíkan sùn mọ́jú sọ́dọ̀ yín.
Ẹ sọ pé?
Kíkan sùn.
Àgbẹ̀ sọ pé ó ti lọ.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ má lọ tí yóò ní bàjẹ́, ẹ ṣàánú mi, mi ò mọ ibì kankan.
Wá, kí ló fẹ́?
Ẹ ṣàánú mi, kíkan tilẹ̀ sùn mọ́jú.
Ó tiẹ̀ tí máa fẹ́ pa ẹ́ ńkọ́? Tí máa pa ẹ́ kójú tó mọ́ ńkọ́?
Lórúkọ Jésù, ẹ̀ ní pààyàn. Lórúkọ Jésù, ẹ̀ ní ya pààyàn.
Dàgbé ṣọ́ọ̀ṣì lọ bí ẹ sí.
Ẹ̀ ní ya pààyàn. Lórúkọ Jésù, ẹ̀ ní ya pààyàn.
Kí ló fẹ́, ọmọkùnrin?
Lórúkọ Jésù. Kíkan sùn sọ́dọ̀ yín, kí sùn ẹni kò sí kankan, aṣọ mi lásán ni, ẹ wọ aṣọ lásán ni.
Ọ̀dà, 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 má worry ìwọ.
Aṣọ lásán ni, aṣọ lásán ni.
Filẹ̀, ó lè parẹ́ kó sáà.
Dabadmus, ìyàwó yín ló pè mí, wọ́n lè lé Paul àti ọ̀rẹ́ ẹ̀ jáde nílé. Máa ló jọ mí lójú o pé àti ẹ̀gbọ́tọ̀ rẹ̀ Paul tẹ̀lé jáde nílé, bẹ́ẹ̀ ní ti Paul tẹ̀tún lé jáde nílé àbúrò yín. Ìyẹn ló jẹ́ kí n wá pé ṣe mọ̀, at least kí n tiẹ̀ béèrè pé kí gangan ló ṣẹlẹ̀.
Ta ló sọ pé mo lé Paul jáde nílé?
Ṣẹ́yìn ò lé Paul jáde ni?
Ẹ ṣé wọ́n sọ nǹkan tó ṣokùnfà bí Paul ṣe kúrò nílé fún ẹ ni?
Ṣé àwọn pé mi ò dájọ́ ń bí bíbá yìí, mi ì sọ pé ẹ jẹ̀bi, mi ì sọ pé ẹ̀yin lẹni ilé yín bọ̀ǹkan. Tí mò ń sọ ni pé kò yẹ kẹ́ ẹ lé Paul síta náà.
Ok, èmi kọ́ ni mo lé Paul síta, ọ̀rẹ́ ẹ̀ ni mo lé síta. Ó dẹ̀ sọ fún mi, ó ń lérí pé tí mi bá gba ọ̀rẹ́ òun padà wá sínú ilé yìí, òun náà jáde. Ó ń threaten mi nìyẹn.
Kò threaten yín, ẹ gbọ́, ẹ wò.
Ìyá ọkọ mi, ẹ má tiẹ̀ dá wọn lóhùn. Ungodly hour náà fi lé ọmọ yẹn jáde kúrò nínú ilé. Ẹ́ àwọn èèyàn bíi méjì mẹ́ta ṣàmọ̀pọ̀ ọmọ yẹn wà lọ́dọ̀ wa. Tẹ́nìtì bá lọ ṣẹlẹ̀ sí, ṣàmọ̀ pé ọrùn wa ló wà.
Ṣé ẹ ti wá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ sí mi? Ẹ́ jẹ́ èwo tí ẹ ní ungodly time wo ni Paul gan máa ń wọlé tẹ́lẹ̀? Paul lè wọlé ní 12, 1, 2 lóru. Ìgbà wo ni mo ní kọ́mọ yẹn máa lọ? 11 o'clock.
Àfi bẹ́ẹ̀ ni pé ẹ̀yin gan ò kí rìnrìn òru.
Èmi nílé tí màá wọ̀ sí. Ẹni tí ò nílé tó máa wọ̀ sí ni ò yẹ kó máa rìnrìn òru, àbí?
Tẹ bá lè ṣe yẹn sí ẹ̀jẹ̀ yín, ìyẹn ló fi jọ mí lójú o.
Ká tọ́jú ọmọ ọlọ́mọ torí àmọ́ ibi tọ́mọ tiwa náà máa dé lọ́la.